Ẹbùdó Kábírù ló ń ṣeré èrè àsálàtù. Abọ́sẹ̀dé ọmọ Akínọlá, ọpẹ́ ló máa dá. Ọpẹ́ ló máa dá. Abọ́sẹ̀dé, ọpẹ́ ni kò máa dá. Fọlọ́run ọba, ọpẹ́ ni kò máa dá. Fọlọ́dúnmarè, ọba tó ṣọ́ ẹ, ọpẹ́ ló máa dá. Bọ́sẹ̀dé o, ọpẹ́ ló máa dá. Ọpẹ́ ló máa dá. Ọpẹ́ ló máa dá. Bọ́sẹ̀dé o, ọpẹ́ ló máa dá. Fọlọ́dúnmarè, ọba tó dá ẹ, ọpẹ́ ló máa dá. Bọ́sẹ̀ àìmọye ọmọlábí sínú ayé tí ó dúró pasúná kó tó kú. Abọ́sẹ̀ tó dúró pasúná. Bọ́sẹ̀ ó tún ṣẹ̀yẹ kẹ́yìn o fún bàbá tó bí yẹ sáyé. Abọ́sẹ̀dé ọpẹ́ ló máa dá. Ọpẹ́ ló máa dá. Ọpẹ́ ló máa dá. Akíọ́lá ọpẹ́ ló máa dá. Fẹlẹ́dùmarè ọba tó ṣọ́ ẹ, ọpẹ́ ló máa dá. Àrẹ̀múwadé, èmi nìkan kọ́ ni mo wá síbí, èmi gangan kọ́ ni mò ń bẹ níbí, Àlàó Màláìkà ló ń bẹ níbí. Mádìbà nọ́mbà 1 olórí oko tí gbogbo ayé ń fẹ́, orí adé mo sì fìlà fọ́ba. Ẹ̀pá mọ nísàbí agbóǹgbò àkàlà, ọmọ olóhùn wo dúró, ọmọ àti fowó ṣeré, ọmọ mọ́lẹ́sẹ̀ bí àlàárí o. Ara wo kì í rọ́rọ́, àwọn ìmẹ́nu kúrò nítorí o. Mádìbà Màláìkà Àlàó wadé. Ọmọ alimọ̀ sáàdì àmì màlá. Ọmọ alimọ̀ sáàdì àmì màlá. Amẹ́ríkà kan ní sọ̀rọ̀ màlá. Ènìyàn kúkúrú tó ń pẹ́ ní kúkúrú ọ̀hún ṣẹ́. Orí adébó ṣì fìlà fọ́ba dé mi ò jẹ́ rọ́bà mi láíláí. Màláìkà àwọn ọmọ Olúmọ. Àwọn ọmọ Olúmọ.
Ṣé ọmọ Ògùn ní Màláíkà?
Àwọn ọmọ ẹgbẹ́ ó yára. Àwọn ọmọ Olúmọ. Ọmọ òwú. Àwọn ọmọ Olúmọ. Àwọn ọmọ Olúmọ.
Màláíkà, Màláíkà.
Àwọn ọmọ ẹgbẹ́ ó yára. Àwọn ọmọ Olúmọ. Àrẹ̀múgbádé ló kí gbogbo òṣèré tó ń bá níbí pátápátá. Òṣèré orí ìtàgé, òǹkọrin, sọ̀rọ̀sọ̀rọ̀. Látọ̀rí Adégbóyèga, ìyẹn burú abájá, àlọ́ àṣejù, bàbá ń jóni. Adégbóyèga mi ló bá jayé títí. Ìmọ̀mọ̀ bá mi tọ́jú ẹ̀gbọ́n mi pàtàkì pàtàkì, ọmọ ẹ̀dẹ̀ mọ̀ kó àrògùn ọmọ ajílàlà ẹ̀ṣọ́. Ọmọ tí fọjọ́ gbogbo dára bí egbin, wọlé láwà mi. Ẹ bá mi tọ́jú ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì láyọ̀ àṣà. Ọmọ burú ọ̀kan lára bí ẹkùn bàbá yìí jẹ́. Gbogbo èrò pátápátá ẹ bá mi káàrin lé olówó orí ìyá mi o. Àdìgún adé kókó ń lò. Àdìgún adé, Àdìgún bí yín mú bí yín mú bá yín mú, má ṣe bí ẹni tó gbọ́. Kókó ń bìlò báwọn pẹ̀lú.
Pẹ̀gàn bá ń pẹ̀gàn ṣàmáwò wọn níran ni. Àdìgún Adé, ẹni tó bá kò rẹ̀ sí lọ́wọ́ tó fẹ́ máa kà lẹ́yọ̀ẹ́yọ̀. Láti fún mi má ṣe dá wọn lẹ́kùn fúnra ẹ̀ ló yanra ẹ̀ níṣẹ́. Àdìgún, àwọn tó ń bú wa wí fún wọn kan sì máa bú wa. Àdìgún, àwọn tó ń bú wa wí fún wọn kan sì máa bú wa. Ṣọ́ra wọn tó súnmọ́ tó wá láti ilé bí wọn ní ká máa wò wọ́n níran. Wọ́n lẹ́ni táyé bá ti bàjẹ́ sí báwẹ́ ní fúnra. Àdìgún, ọ̀tá rẹ̀ táyé wọ́n ti bàjẹ́ sí báwẹ́ ní fúnra ní. Ẹni táyé bá ti bàjẹ́ sí, àwọn táyé wọ́n ti bàjẹ́ sí báwẹ́ ní fúnra ní. Àdìgún bọ́ máa jáyé títí. Bámi tọ́jú àgàrà o, ọkọ̀ gbòòwò gbó àgàrà o kòbókò. Gbogbo ilé pátápátá ni mo fi alága bá ń bá àgàrà wò. Àgàrà o, ẹ bá mi tọ́jú alága gbogbo Ṣakí. Ṣakí òkú ọ̀rọ̀kí, àgbẹ̀dẹ òrọ̀ bàbà. Òkè túrú, ìgbà sábàrí, ìgbà ńlá ní tọ́lọ́gùn alájà aláṣí. Òtẹ́ tó kárí ayé, wàhálà alága. Kọ́rẹ́bàtà bí ọ̀gá ọkùnrin mú mẹ́mú bí kẹta ìmọ̀ sẹ́yìn. Alájú ara mi alága abẹ́bàjá ayé títí. Ẹ bá mi tọ́jú kọ́lá wọlé kọ́sítọ́. Kọ́lákọ́lá bọ̀ bá ròde kọ́lá ọmọ sùn sí. Kọ́lá olùfìdí kọ́lá. Ọmọ wọn ní kọ́lá olùfì kọ́lá wọlé. Kọ́lá wọlé mo bá ròde ó ṣe rere ẹni rere ni. Kọ́lá wọlé mo bá ròde. Ọ̀rọ̀ bọ́tọ̀ bí ọ̀ká kọ́lá. Ọkùnrin mo fẹ́ gbégbé bí kájà yòókù ọ̀ṣẹ́ ní. Ọmọlẹ́yìn Jésù Kristi ní kọ́lá. Ẹ̀já kọrin Jésù Kristi bíi ti bọ́sẹ̀ Akínọlá. Akọ́láwọlé ọmọ sùn tí ó yẹ kárí pé. Ọ̀rẹ́ bí Jésù kò sí láyé yìí. Jésù nìkan lọ́rẹ́ òtítọ́. Ọ̀rẹ́ ayé yìí lè kọ̀ wá sílẹ̀. Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé o, kò jẹ́ gbàgbé mi o.
Kò jẹ́ gbàgbé wa.
Ọ̀rẹ́ òtítọ́.
Kò jẹ́ gbàgbé mi.
Hallelujah.
Ṣùgbọ́n Jésù kò jẹ́ gbàgbé mi.
Ọ̀yá náà, ọmọlédì, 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 ọmọlédì. Akọ́láwọlé ṣé mo dúpẹ́ ọmọ sùtì. Àbùdù Kábírù ló mi ṣeré èrè àná. Ẹ jẹ́ ká dára wọn lára yá, orin màlá làwọn máa kọ. Orin màlá làwọn máa kọ. Lónìí, gògòrò gògòrò, gògòrò gògòrò, gògòrò gògòrò, gògòrò gògòrò, mo ti lókè gògòrò, mi ò ní jábọ́, mi ò ní jábọ́. Orúkọ tó bá wù mí, láì jẹ́ lẹ́yìn lónìí. Àlámà alága ni ọba máa lé lórúkọ tó bá wù mí, láì jẹ́ lẹ́yìn lónìí. Ṣé ká tún mú tuntun wá? Oṣù mẹ́ta mẹ́ta ni bàbá máa ń mú tuntun tuntun wá. Àlọ́ ọmọ aláìka mi ló máa ń mú tuntun tuntun wá. Ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan, ìgbà kan làwọn sábẹ̀ búkà o. Ayé wa wọlá ìyá, ìgbé ọlá ìyá. Bàbá rí ní wànú pé ọlá ìyá. Bá mi tọ́jú Fatia mi. Williams Fatia mi. Ìyá mi. Àdùnní Adé. Tọ́jú màmá Ṣàpọ́n. Gbogbo ilé pátápátá ni mo kí. Abọ́sẹ̀dé. Ọmọ Akínọlá. Okú lédè dádì rẹ̀. Akínọlá. Bàbá lọ́dọ̀ lọ́wọ́ ògbé. Bàbá wa fọ́ kòkòrò. Bàbá wa fọ́ kòkòrò. Ìgbà kan làwọn sábẹ̀ búkà o.
Àlàó Adé ká máa dúpẹ́ fọlọ́run lókun. Dúpẹ́ fọlọ́run lókun. Torí pé ká bá sọ pé àlékún orí àtúmọ̀ wá. A tún máa mọ̀ pé sí i. O ti lówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. Àlájà Rúkàyà Rúkàyà ajá. O ti lówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí. O ti bímọ rí. O ti wọṣọ tuntun. O tún fẹ́ máa mọ̀ pé sí i. O tún fẹ́ máa olúlára àdéyí olúńlá àdéyí olúńlá gbogbo ẹ̀ bá o gbogbo owó ní ẹ̀ka pátápátá ní tilé gbogbo wa nílé bá mi tọ́jú kábíyèsí àkọláwọlé kọ́láwọlé alárẹ̀mú alárẹ̀mú bàbá tí wá dúpẹ́ tá a tún wá lọ sókè ká tó máa sọ wípé ó ṣe Ọlọ́run òbójú mi jẹ́. Ó ṣe Ọlọ́run òbójú mi jẹ́.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.
Aláyọ̀ tó ń bẹ níbi jẹ́ ká jọ pé lóòdù máa ìrọ́ bá ga. Tó o bá mọ orí Olúwa, jẹ́ ká jọ ju wá ẹ̀sán lọ́rùn. Gbogbo ológo tó wà bíi tí wọn náà máa gbẹ̀yìn arúgbó ẹ̀. Jájọ sọ pé èmi ò ní kú o gbogbo mi tó búyọ. Èmi ò ní kú o gbogbo mi tó búyọ. Òkú bàbá gómìnà láwá ṣe lénìí. Mo ṣe ti Ṣèyí Mákindé o. Gbogbo tábà ní tilẹ̀ tọkọ. Àròdẹ́dẹ́ akọ̀dúdú. Torí bọ́sẹ̀, Her Excellency Akínọlá Ọlọ́láyé gbajúmọ̀ ní gbajúmọ̀ ṣáà ni ó máa pè é. Torí bàbá tó dolóògbé, ó ṣe mùsùlùmí, ó ṣe Kìrìsìtẹ́nì, ó tá a máa sọ ni pé Jerusalem tọrùn orí mi ìlú mi ilé mi tí ń bá kú ẹkùn ìbùkún ni. Bàbá wa Yísàù.
Ibi ayọ̀.
Ìgbà wo lè bí òjúra Ọlọ́run mi. Bàbá wa ti dolóògbé lónìí, a ò lè sọ pé kó má jọkùn kó má jẹ kòló, ṣùgbọ́n tó má jẹ lọ́rùn ni ó máa bá wọn jẹ. Tó bá ní dómi ńbẹ̀ tó bá ti gbóná bàbá yìí jẹ́. Tí tí náà bá wà ẹ máa bá wọn jẹ ìjì o. Bàbá ìrírí ìlú mi ilé mi ti bá kú ẹkùn ìbùkún ni ibi ayọ̀ ìgbà wo lè bí òjúra Ọlọ́run mi. Àròjọ mùsùlùkùn ọ̀gá àmàlà aláìlúwà ọ̀gá wa ni o.
Charlie.
Ẹ mọ ọlọ́run lélẹ̀ yà jọ wọ àwọn ọdún ara wa ní àti ẹ ṣé lè bọ̀. Orí mi ìlú mi ilé mi ti bá kú ẹkùn ìbùkún ni ibi ayọ̀ ìgbà wo lè bí òròjúra Ọlọ́run mi. Kò sásìkò. Kẹ́kẹ́ jọjú jọ mi o, ìjọ ọba wa, ọba ní Jésù ló ń ṣeré lọ́wọ́.
Ó tó dìgì burúkú ọ̀gẹ̀dẹ̀ lówó kòkó yè. Padà wá wọ bẹ̀, ọba ń jó àtòntò.
One. Ọba ní Jésù ló ń ṣeré lọ́wọ́. Yá máa jíjọ mi ò jíjọ ọba wa. Ọba ní Jésù gbogbo ayé ló ti mọ̀. Ẹ̀yin tèmi kílẹ̀ wí náà. Ọba ní Jésù intellectual musician, skillful handsome intellectual ìwé lọ́mọ acrobat gospel juju musician ló bọ́.
musician, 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 musician,
Louder. Ọba ní Jésù intellectual skillful handsome ìwé lọ́mọ tẹ́sán gospel musician ló bọ́.
musician, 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 musician,
Ó yá sọ pé èmi màá lọ bá wá.
Lélelélele.
Táyé ń pariwo. Ẹ fún mi táwọn kan sí ìdarí. Alábàání Jésù rèé. Táyé ń pariwo. Jẹ́ ìgbọ́dọ̀ ó yá. Lólóòlò. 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 Lólóòlò.
Ṣẹ̀fẹ̀ jó.
Lólóòlò.
Máa jó dáadáa, jó dáadáa, jó dáadáa, jó dáadáa, ó jó dáadáa, ó jó dáadáa, jó dáadáa, ó jó dáadáa, jó dáadáa.
Lólóòlò. Òkú ìyá gáúdọ̀ láwọn ṣe lẹ́nìí. Ọmọdé ló máa gbẹ̀yìn gbogbo alágbára Ọlọ́run ọba. Ọba lọ́mọ tó ń wí, ọba lọ́mọ tó ń sọ. Ọba lọ́mọ tó ń wí, ọba lọ́mọ tó ń sọ. Ṣùgbọ́n tó yàgò ká lọ́dọ̀ tàwa lẹ́ ó ti gbọ́. Àlùjọ tó yí gbogbo lọ́dọ̀ tàwa lẹ́ ó ti gbọ́. Ọba lọ́mọ tó ń wí, ọba lọ́mọ tó ń sọ. Àbùdá ó jèrè, bá a tọ́jú láìdí ọlọ́bẹ̀. Ọba lọ́mọ tó ń wí, ọba lọ́mọ tó ń sọ. Alága ẹgbẹ́dá. Ó yá. Kí tó máa ṣeré mi lónìí. Ẹja kọ́kọ́ sí pàfújáde bàbá tó níbí ṣe. Kí wọ́n tún gbé fún màlá. Ọ̀gá wa ni o. Charlie. Ọba òní ọba àná tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni tó sasọ̀ bí ẹni sasọ̀. Ọba lọ́wọ́ tó ń wí, ọba lọ́wọ́ tó ń sọ.
Olú ọmọ gbòòsì.
Ṣé wá? Ẹ bá ń tọ́jú kókó mi lọ. Èèyàn dàbí dé. Ọlọ́láyé gbajúmọ̀ ní gbajúmọ̀ ṣáà ni ó máa pè é. Ó yá nítorí gbogbo mi ló sọ pé. Nítorí kókó mi ló ní gbajúmọ̀ lẹ́yìn. Wọ́n ní kò sáyé lókè.
Ó wáyé fún mi lókè.
Gbogbo fọlá mi.
Ìyanu lorúkọ rẹ̀.
Ayé ní kò sáyé lókè. Ó wáyé fún mi lókè. Gbogbo fọlá mi.
Ìyanu lorúkọ rẹ̀.
Ìyanu ìyanu ìyanu. Iṣẹ́ Olúwa ìyanu. Ìyanu ìyanu ìyanu. Ẹ tọ́jú sábà, alẹ́jọ́ sábà.
Ìyanu ìyanu.
Iṣẹ́ Olúwa ìyanu. Ìyanu ìyanu ìyanu. Iṣẹ́ Olúwa ìyanu. Wọ́n ní kò sáyé lókè. Ó wáyé fún mi lókè. Gbogbo fọlá mi.
Ìyanu lorúkọ rẹ̀.
Ayé ní kò sáyé lókè.
Wáyé fún mi lókè. Gbogbo fọlẹ̀ mi. Ìyanu lorúkọ rẹ̀.
Ẹ bá tọ́jú sábà. Èèyàn dàbí dé. Ọlọ́láyé bá túbọ̀ dé jàre bá túbọ̀ ṣáájú pàpẹ́ ẹ́. Ọlọ́lá o, yé gbajúmọ̀ ni.
Súnmọ́ mi síbí náà, ọ̀gá wa ni o, Déjọ́ Ashraf, súnmọ́ mi síbí wáyé mi sí. Ọba ọba Ìjẹ̀ṣà, Déjọ́ Ashraf, súnmọ́ mi síbí náà, ọ̀gá wa ni o. Ẹ jẹ́ ká celebrate, ká dẹ̀ jubilate, bó ti gòkè kí lè dé, bí o dẹ̀ lè relegate. Ọlọ́run ló fi máa ló jẹ́ wá. Ọlọ́run ló fi máa ló kẹ́ wá. Déjọ́ Ashraf, èèyàn lájẹ lọ́bẹ̀. Ó yá nítorí Déjọ́ sọ pé à ń sábàbọ̀, à ń sábàbọ̀, Déjọ́ Ashraf, à ń sábàbọ̀, à ń sábàbọ̀, bàbá yóò bàjẹ́. Déjọ́ Ashraf, èèyàn lájẹ lọ́bẹ̀, à ń sábàbọ̀, à ń sábàbọ̀, bàbá yóò bàjẹ́. Bàkúrúmọ̀ kójó, kójó, kójó. Bàkúrúmọ̀ kójó, kójó, kójó dáadáa. Bàkúrúmọ̀ kójó, kójó dáadáa, kójó dáadáa. Èrè àsàlátù. Àkọlà fáwọn olórin. Ó yá nítorí èrè àsàlátù. Wọ́n máa fa sàlátù ránṣẹ́ o. Wọ́n máa fa sàlátù ránṣẹ́.
Bàbá dáadáa.
Wọ́n máa fa sàlátù ránṣẹ́. Èrè. Wọ́n máa fa sàlátù ránṣẹ́.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.